Ẹ wo, ẹ̀yin èèyàn mi, Kàrímọ́ tuntun tú àṣírí ìyá ẹ̀ bọ́ta again. Ó ní Mr Táyé kan ìpè òun máa wọ́ ìyá òun bọ́ta, ìpín á wá sọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mr Táyé. Ṣe ti ń gbọ́ báyìí? Ẹ wo, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ nǹkan tí Kàrímọ́ sọ lórí nǹkan tó ṣẹlẹ̀ sí Mr Táyé tí ìyá òun ṣe fún Mr Táyé. Ẹ wo, ẹ wá lọ gbọ́.
Abiyamọ wo nìyẹn? Ó wá ń sọ pé part two lòun ṣe yìí, òun tún ṣì ń bá a ṣe part three.
So gbogbo gbogbo Ẹ máa gbọ́, gbogbo èbú tó fi ń bú Kàrímọ́ yẹn, so ìyá wọn náà ló ń gbé ló ń gbé fún wọn.
Ó dùn dùn lẹ́nu Àbẹ̀fẹ́. Bẹ́ẹ̀ ni. Àbẹ̀fẹ́ ní part two lòun sún, mi ò mọ̀ bí Kàrímọ́ tó bá rẹ́ni tó máa gbé ṣọ́ àárọ̀ yìí fún un. Ó ní part three tún ṣì ń bọ̀.
Èmi fúnra mi wà ń bẹ̀, mo record ẹ̀ lẹ̀, mò ń bọ̀ ta.
Ó lóun wà ń bẹ̀ Ó lóun, Kàrímọ́ náà wà ń bẹ̀ pé òun record.
Gbogbo Secondary school tí mo lọ, gbogbo ẹ̀ pátápátá ìyá Wùmí gbé fún wọn.
Òun ṣe yẹ̀yẹ́.
Gbogbo orúkọ àwọn ìyá ọkọ mi, orúkọ àbúrò ọkọ mi, gbogbo ẹ̀ pátápátá ló gbé fún wọn.
Family ìyá ọkọ
Ẹ fẹ́ kú lọ́wọ́ mi lénìí, ẹ fẹ́ kú.
Hold on, Kàrímọ́ jọ.
Ẹ jẹ́ ń fi yín lẹ̀, ẹ jẹ́ kí Kàrímọ́ wà ń bẹ̀, mo ti
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Iná ti sọ̀rọ̀ tán, wọ́n kàn yà wọ́n lẹ́nu pé báwo ni ìyá kan máa so gullible tó dẹ̀ ń fèsì àwọn ọmọ ẹ̀ ìyá ìyá
Bọ́dà Láti. Bọ́dà Láti. Ṣé mọ̀ pé mo ti ń sọ tipẹ́, wọ́n á ní Wùmí ò bọ́tà, Wùmí ò bọ́tà, Wùmí ò sọ. Mo ní dẹ́ ń sọ fún èèyàn ọmọ Nàìjíríà, mo ní gbogbo nǹkan táwọn ará bí yìí ń sọ tó ń parọ́ mọ́ mi, ìyá Wùmí ló ń fún wọn lọ́wọ́ àti Wùmí àtàbúrò ìyá Wùmí. Wọ́n ní irọ́ ni mò ń pa. Àwọn olórí burúkú kan àti wàá máa sọ pé your mother is still your mother. Bọ́dà Láti, gbogbo ẹ̀ báyìí mo fi ti ara mi gbọ́, mo record ẹ̀ lẹ̀. Ṣóyè yín? Nígbà tèmi bá ṣe tán, ṣóyè yín? Wọ́n ní àwọn á máa gbé ẹ mọ̀ ọkọ tó sọ, wọ́n láwọn á máa gbé story mi jáde so that àwọn á fi divert mi, so that mi ní ráyè bú àṣànà mọ́. Ẹ ti wá gbàgbé pé èmi ò kọ́ṣẹ́ blogger, ọjà lèmi ti tajà.
Wọ́n fẹ́ fi silent ẹ̀ ni. They don't want you to talk.
Wọ́n fẹ́ fi silent mi.
Yeah. Wọ́n fẹ́ fi silent ẹ̀ ni.
Níbi Ibi tèmi bá tún ti ń sọ̀rọ̀, màá tún máa fún ìyá Wùnmí jẹ analysis ti yín, èmi á tún máa fi bá yín bayé ìyá Wùnmí jẹ́. Ìyá Wùnmí, ọkọ ẹkẹrin tó pajẹ níjẹ̀bú ló di olówó níjẹ̀bú Òde. Bọ̀dá Táyé tó pa, A máa gbé sórí ẹ̀ jáde. Wàá fẹ́ kú lọ́wọ́ mi, Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́, wàá fẹ́ kú lọ́wọ́ mi.
Bọ́dá Láti, ẹ gbọ́ yẹn o.
Ah, ọkọ mẹ́rin ló fẹ́.
Ẹ gbọ́ lè tí Sister Karima tún sáré jù lẹ́yìn o.
Ọkọ mẹ́rin ló fẹ́. Ńgbà tí yẹn kú mọ́ lórí ni ò lọ́kọ mọ́. Ẹ ti mute, bọ̀dá Láti, ẹ ti mute.
Ta ni ọkọ kú mọ́ lórí?
Ìyá Wùnmí ni.
Tó ọkọ ti kú mọ́ ìyá Wùnmí lórí rí?
Bẹ́ẹ̀ ni, Táyé tó ń wa mọ́tò ní Ìkòrò Lagos garage níbi school Our Lady. Ẹ̀yin tẹ́ bá mọ̀ Jẹ̀bú Òde dáadáa, school tí Our Lady Girls Grammar School wà.
Mo mọ bẹ̀.
Kan wà ń bẹ̀, Lagos garage. Ṣé Lagos garage ni? Páàkì kan wà ń bẹ̀ tó máa ń ná ẹ̀pẹ́, wọ́n máa ń ná ẹ̀pẹ́ lẹ́gbẹ̀ẹ́ Our Lady tó ń wọṣọ white and blue báyìí. Obìnrin nìkan ló ń lọ sí school yẹn. Bọ̀dá Táyé lorúkọ ẹ̀, Táyé lorúkọ ẹ̀, ìbejì ni. Ó kú mọ́ ìyá Wùnmí
Now, Láti Sneh, Karima Abinujo, let's go back to Mohbad's voice message. Tẹ́ bá rántí, Mohbad pé statement kan níbẹ̀, ó ló ti pẹ́ tẹ́ tí ń ṣe ìwà tàwọn family ẹ̀, tó bá pa mí, ó lè pa gbogbo ẹgbẹ́ mi, gbogbo ẹbí mi, tóun ló máa fi ṣàṣemọ́. This is probably what Mohbad was referring to. Gbà tó sọ yí pé tó ti ń ṣe Ẹ lè imagine.
Yes, ma. Confirmation to that voice.
Tó bẹ tó fẹ́ tà tó jẹ́ kí n mọ̀.
Ah, ó ga o.
Sister Karimo, ẹ jẹ́ sáré sọ eléyìí fún yín.
Okay.
Ẹ ṣe rí gbogbo story yín tán fẹ́ gbé jáde yẹn. Àwa ń retí ẹ̀. Bọ̀ ẹ má jẹ́ kí n tàn yín. Any story tí ò bá ń wùn, eléyìí tá a ti mọ̀ àti eléyìí tá a ti mọ̀, eléyìí tá a mọ̀ tán bá gbé jáde, wàláì kò ta àbùkù kankan bá yín, àbùkù ìyá yẹn gangan fúnra ara ẹ̀ ni. Was she there to raise you up the way you were supposed to grow?
Onílé, you can't shame the shameless. Àníṣe ṣe ń gbọ́ ní onílé ṣe rí ìyá bàbá mi, ó tọ́ mi ní tinú tẹ̀yìn, mi ì ṣèbàjẹ́ kéèyàn ẹ wò, mi ì ṣe ìbàjẹ́ kankan rí.
God bless you.
Mi ì ní past burúkú rí. Tẹ bá máa ń wá ṣò mi dáadáa, àìmọye àwọn èèyàn tó máa ní gbé wọn sókè, tó máa jẹ́ àwọn bíi, àbí mo parọ́, àwọn bíi tajọtajà lọ́jà, àwọn boys tó ń ṣe mẹkáníìkì lẹ́gbẹ̀ẹ́ lé wa, tó ń gùnkè, tó ń sọ pé ah ah, Tán lówó àbí ẹ̀yin tẹ́ bá wà ní comment section, tẹ́ bá ti witness ẹ̀ rí, tán máa ní èmi bówó lé ni, tán máa ní ṣé mi ìmọ̀gbà tèmi ti ń ṣiṣẹ́ owó ni. Ah ah. Mi tán máa ní tán tẹ́ bá ti rí tán pé àtẹ̀yìn àti màmá jọ máa ń tẹ̀lé ayín kiri ni. Tẹ́ bá ti rí mi, ẹ máa rí ìyá bàbá mi. Màmá ò tiẹ̀ fún mi mọ bó ṣe ń lọ birthday party.
Hello?
Ẹ rí i pé mi ìmọ̀ jó, mi ìmọ̀ jó.
That's the more reason why tó ṣe jẹ́ wípé wọn ò rí concrete evidence kankan gbé jáde about you láti joy.
Ẹ jọ Adékọ̀lù, wọ́n bá wíkà Super mom, can you mute, please?
They don't have any concrete. Oh, okay. Sorry, sorry about that.
Ẹ má gbàgbé o, ẹ má gbàgbé pé Súnkànmí sọ fún Mohbad pé kí ló wáá ṣe ní ilé àwọn àpọkọjáyé. Ẹ má gbàgbé yẹn pé Súnkànmí náà sọ bẹ́ẹ̀ fún Mohbad o, pé kí ló wáá ṣe nínú ẹbí àwọn àpọkọjáyé. So kíní tí ń ṣẹlẹ̀ sí wọn tipẹ́tipẹ́tipẹ́, tí ìyá Wùnmí náà ti pọkọ, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ìyá Wùnmí náà, ọkọ kú lórí ìyá Wùnmí. Abẹ́ẹ̀ríṣẹ́ Ọlọ́run bí ó ga o.
Àbí?
Thank you.
Ẹ ṣe jàre. Làgàtà, kí ló ṣe fáwọn èèyàn tó jẹ́ wọ nìkan ló ń drag lọ́tún lọ́sìn lọ́tún lọ́sìn? Kí ló ṣe fáwọn èèyàn wọ́ọ̀ tí ọ̀tá fi pọ̀ jẹ́ nímì ẹ lọ báyìí? Ẹ láàárọ̀ kùtùkùtù mo tún já síbì kan ló ń drag ẹ lọ, ló ń yaṣọ, ló ń ṣe é bó ṣe wù wọ́n. Kí ló ṣe fún àwọn èèyàn?
Bóyá Làgàtà ti gba pátá ń di ìyàwó wọn.
Ẹ̀mí náà mọ o, mi ò ọ̀rọ̀ Làgàtà yóò kò yé mi mọ́ o, mi mọ tó jẹ́ òun nìkan lọ́tún, òun nìkan kọ́ kò mọ́ pákó Mohbad. Mohbad drag ẹ̀, drag ẹ̀, drag ẹ̀.
Bọ̀dá Láti, ẹni tó go ẹ̀ bá ti tẹ Ẹni tó go ẹ̀ bá ti pọ̀, bọ́n ṣe máa ń drag ẹ̀ nìyẹn, ó ti yé yín. Ẹni tó go ẹ̀ bá ti pọ̀, bọ́n ṣe máa ń drag ẹ̀ nìyẹn. Kó má worry, drag yẹn ó ń dùn mọ́ àwa torí àwa ò ká, àwa mọ̀ pé rọ́nà ń pa.
Ẹ bá mi
Aya, ta ló ń gbé wọlé sọ̀rọ̀ ká lè gbẹ́ lómi wọlé jọ.
Ẹ bá mi sọ fún ìyá Wùnmí, bọ́dá Láti, kí ìyá Wùnmí jọ kó wá fún ìyá bàbá mi.
Olúwa Má.
Ìyá bàbá mi yẹ kó jọ kó wá. Ẹ mọ̀ nǹkan tó wá ṣe ni ó wá ń sọ fún wọn pé ìyá bàbá mi lèèyàn gidi, ó léèyàn gidi ni ìyá bàbá mi, ó ní ìyá bàbá mi dá gan o, ó ní ìyá bàbá mi nice gan. Ìyá Wùnmí, tó bá ṣe tán tó fẹ́ kú, táyé ẹ fẹ́ bàjẹ́, sọ fún wọn kọ́ drag ìyá bàbá mi. Ṣé o wá ráwọn ọba kan mi Túndé tẹ́lẹ̀ fẹ́ drag yẹn? Tẹ́yìn bá dẹ̀ ṣe ń drag Túndé báyìí, àwọn ọba kan mi tẹ́ fẹ́ drag yẹn tẹ́ ẹ dárúkọ yẹn, èmi àwa bàbá yín screen record ẹ̀, màá máa send ẹ̀ sí ìyá bàbá mi, màá máa screen record ẹ̀, màá máa send ẹ̀ sí ìyá bàbá mi. Bọ̀dá la tẹ́ mọ̀kọ́ tí ìyá bàbá mi sọ ni, ìyá bàbá mi kọ́ bá lè fún mi láyè kí n bá ṣe interview báyìí, màá báyé ìyá rẹ̀, màá báyé rẹ̀ jẹ́ pé èyí ṣobìnrin gidi yẹ kó yà lọ́ọ̀dẹ̀ yìí rárá.
Ló máa bá mi rọ̀gẹ̀dẹ̀ mi bọ̀.
Báyé rẹ̀ jẹ́, ìyẹn ni wọ́n wá. Ó mọ̀ pé ayé ẹ táyé ẹ bá ṣe tán tó fẹ́ bàjẹ́, Jùmọ̀kẹ́ ní kó drag ìyá bàbá mi kọ́ tí ẹ sọ fún wọn, kọ́ sọ pé kọ́ tí ẹ sọ pé orí ìyá bàbá mi ò pè á. Wo Amẹ́ríkà tó wà yẹn, á kọ́kọ́ gbóná mú ẹ ná. Ìyá bàbá mi á wà
Ṣé àwọn mi ti dé padà ni?
Ah, ẹ máa wò, èmi ò mọ ibi tó lórí burúkú ẹ wà, mi tiẹ̀ fẹ́ mọ ibi tó wà. Ìyá jára búkà, ìyá játijàti, wo màá gbé ẹ ṣépè tó bá ní ìdájọ́ tọ́lọ́run fẹ́ dá mi àti ẹ àjọ lọ kúnlẹ̀ sọ́dọ̀ bàbá gọdọ̀, àjọ lọ máa rò ó dìgbà yẹn ná. Wọ ìyá òṣì, ó sọ títí ó ní kọ́ lọ béèrè secondary school tí mo lọ, kí ló gbé mi kúrò bẹ́ẹ̀. Mò ń bọ̀, eyín ẹ, mò ń bọ̀. Ìwọ ò bá jókòó tẹ ẹrù ẹ, wọn á bẹ́ẹ̀ ṣẹrù ẹ yàmàyàmà, olórí
Ẹ̀dùn lọ tí gbà tí ìyá Wùnmí ń kó details ẹ̀ tó ń dà síta sí, ta ló ń ṣe ra ẹ̀? Ta ló ń ṣe inú àwọn? Ta ló rò pé ṣe ara ẹ̀ kọ́ ló ń ṣe?
A ṣe ní í ṣe ra ẹ̀. Ṣé ibi tó o dáa dé tó lórí burúkú àbẹ̀fẹ́ ló dáa dé, ìwà tó dáa yẹn ló gbé ẹ kúrò lé bàbá mi, ló gbé ẹ kúrò lé bọ̀dà Ṣọlá, bàbá Súnkànmí, ló gbé ẹ kúrò lé Ṣẹ̀ǹsìn, ẹ̀gbọ́n ẹ bàbá Wùnmí, òun náà ló tún gbé ẹ kúrò lé Táyé.
Àìmọ̀ ọ̀rọ̀ burúkú wà lẹ́nu ẹ̀gbọ́n ẹ̀ bàbá Wùnmí.
Ṣé o mọ̀ pé ó rò lọ́ fi lé ẹ kúrò níjẹ̀bú Òde? Níjẹ̀bú Òde ló di olówó. Ó rò lọ́ fi lé ẹ ń gbó Kẹ́hìndé ìkejì Táyé, Táyé lọ kó ẹ, Táyé tó ń wa mọ́tò ní Ẹ̀pẹ́ gáràjì lẹ́gbẹ̀ẹ́ Our Lady Girls Grammar School. Kẹ́hìndé ìkejì Táyé, èèpè èèpè, òun ni Kẹ́hìndé fi lé ẹ. Ó dúró kẹ́rù tó fi lọ ló di olówó ńjẹ̀bú Òde.
Wà láyé bàjẹ́ obìnrin.
Ah.
Àtijọ́ débẹ̀ o, àtijọ́ débẹ̀. Bọ́dá Láti, tẹ́ ẹ bá ń gbọ́ gbogbo nǹkan tó lọ gbé síta, Bọ́dá Láti, mi ìrírú ẹ̀ rí. Mo wà nínú story yẹn bọ̀, mo tún wá ń wò ó pé ṣé nǹkan yìí lè máa ṣẹlẹ̀ kí ìyá máa lọ sọ fún blogger pé kán sọ báyìí, kán sọ báyìí nípa ọmọ tó bí. Ẹ ẹ̀ ní ṣoríire.
Ó lóun bí.
Jùmọ̀kẹ́.
Àǹtí Karimo.
Ta.
Ẹ jẹ́ kí n sáré, ẹ máa wo comment section báyìí. Ẹ jẹ́ n sáré béèrè nǹkan kan lọ́wọ́ gbogbo àwọn tó wà ní comment section àtàwọn tó wà ní panelist yìí. Pẹ̀lú gbogbo nǹkan tí ìyá Wùnmí tó bọ́ta tó wá sọ nípa Kàrímọ́ àti gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ nípa Wùnmí, ẹ̀yin èèyàn tẹ́ wà ní comment section, tó bá ní kẹ́ ẹ mú èèyàn kan nínú Wùnmí yẹn àti Kàrímọ́, ẹ jọ̀ọ́, ta lẹ máa mú? Ta lẹ fẹ́ wà pẹ̀lú nínú Wùnmí àti Kàrímọ́ sá?
Nínú àwọn tó wà nílẹ̀ yìí, Kàrímọ́ ni màá mú.
Èmi náà ti mú Kàrímọ́ bẹ́ẹ̀ yẹn, ó di méjì.
Ṣé Wùmí wá jẹ́ ọmọ ni? Ṣé Wùmí jẹ́ ọmọ?
Ta lẹ máa mú?
Kàrímọ́ ni màá mú.
Of course, Kàrímọ́ ni nà. Ṣé Wùmí jẹ́ ọmọ ni?
Ìyá ọ̀rọ̀ bọ̀, ta ló mú?
Kàrímọ́ ni màá mú o.
Kàrímọ́ ni o, Kàrímọ́ ni olú ọmọ Ọmọ alálùbáríkà.
God's protection, ta lẹ máa mú?
Kàrímọ́ ni mo dìbò fún, ni mo dìbò fún.
Mo gbá má gbára lé wọn, ta lẹ máa mú?
Kàrímọ́ ni. Kàrímọ́ everybody sọ.
Ṣebí Kàrímọ́ kọ̀ jáde, ó ń sọ̀rọ̀ lásán ni, ṣó pààyàn ni? Nínú ẹni tí ò pààyàn àtọmọ tó pààyàn.
Olúṣọlá, ta lẹ máa mú?
Ọkọ òkú mọ́ ń Kàrímọ́ lójú rí.
Àbí?
Kò lọ́kọ méjì rí, kò bímọ fọkùnrin méjì.
Ṣé ń wo comment section bẹ́ẹ̀ yẹn, àǹtí Kàrímọ́? Ṣé ń wò?
Ó dọ̀ wọ ẹ Mr Question, wọ́n lóbìnrin question, jẹ́ ká dáhùn.
Èèyàn kan sọ̀rọ̀.
Number one.
Bọ́dá Láti, Bọ́dá Láti, èèyàn kan wà ní comment section, ó lóun mọ story bọ̀dá Táyé yẹn. Ẹ jẹ́ ká gbẹ́ni yẹn wá sókè comment section.
Ah, ó fẹ́ bá íńtánẹ́ẹ̀tì jẹ́ lónìí, ó ṣáà tún fẹ́ bàjẹ́.
Irọ́. Ó lóun mọ story bọ̀dá Táyé, ẹ jẹ́ ń dárúkọ ẹ.
Ah. Bọ̀dá Táyé ẹgbọ́n, ta ló mọ story bọ̀dá Táyé? Kí lorúkọ ẹni yẹn?
Oya, Fọlá Baby, come up.
Ẹni ẹ ti send request.
Fọlá Baby at 26. I'm from Ife and heard the story of that.
Fọlá Baby, ó ti send request. Fọlá Baby, Fọlá Baby sí mi báyìí.
Bọ̀dá yẹn owó ẹ̀ jí sówó. Bọ̀dá yẹn gan àti Alhaji Wasiu Ojú Ṣàgbọ́lá, Alhaji Wasiu Ayinde, family ni wọ́n. Family ni.
Ah, Kàrímọ́ o.
Àfìgbà tí ìyá Wùnmí pa á, bí Wùnmí ṣe pa Mohbad.
Àfìgbà tó Àfìgbà tó fi wàhálà pa, wàhálà ló fi
Kàrí Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá ní sùúrù, mò ń record lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Àwọn ẹbí òṣì.
Fọlá Baby, ẹ come up. Fọlá Baby, come up.
Fọlá Baby, come up, àyè wà fún yín, ẹ wá gbẹnu sí mic. Kàrímọ́ ṣàfẹ́ bá black cap jẹ́.
Bọ̀dá yẹn máa ń ná Ẹ̀pẹ́ garage sí Ẹ̀pẹ́ káàkiri.
Ó tiẹ̀ tún tó tún sọ lónìí tó ní ọkọ ti kú mọ́ ìyá Wùnmí lórí rí.
Ó dẹ̀ lówó lọ́wọ́. Ẹ tí bá parọ́, kó bọ́ta kó dìbọn kẹ ọkọ kú mọ́ lórí ọkọ kẹrin.
Ègún ti wà lórí ìyá Wùnmí o, ègún ẹ ọkùnrin tó bá gorí irú àwọn bẹ́ẹ̀, òun náà máa kàgbákò ni.
Ìgbà tí yẹn ìgbà tọkọ kẹrin kú mọ́ lórí.
Ègún ti wà lọ́rọ̀ ìyá Wùnmí tó fi bímọ fún family tán mọ̀.
Ó wá lọ jókòó.
Ṣé bẹ́ẹ̀ ni ìyá Wùnmí láìkó kó tó ni? Ṣọ́lá ìkókó tó yẹ ẹ ni?
Gbádùn pọ̀rọ̀.
Àbírú kí lélẹ́yìí?
Gbádùn pọ̀rọ̀. Ó gbádùn pọ̀rọ̀, owó ẹ̀ ló tún máa fi dáná fún wọn o, ó tẹ́ lọ́rùn.
Ah, owó bribe ọlọ́pàá, owó tó tún gbà, bribe tó tún gbà, wọ́n tún ná lórí ọkùnrin ni.
Ó gbádùn pọ̀rọ̀.